Ìrínisí ọ̀hún gan-an ló sọni lọ́jọ̀. Kọ́ bá jọ́ lè gbàgbọ́, ẹ yẹ kó ya ọ lè gbàgbé. Kí ọ lè gbàgbé hàn ni. Kọ́ bá ti wọ inú dígí, kọ́ bá ti jáde báà ni, àgbàgbé kan ti rí nínú dígí ni, nínú àwòjíìjí. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ó gbà á níyànjú ká kíyèsára, ká wo gbé ayé ra, ká wo òṣọ́ gbọ́sẹ̀ ra, ṣe ká ti rìn, ṣe ká ti hùwà, ṣe ká ti ṣe, pàápàá láwùjọ ká bá ti láàárín ọ̀nìyàn. Ìrínisí, òun ni òsọnilọ́jọ̀. Kọ́ bá ti dúró, báà náà ni fọ́tò tí a gbé ọ jáde o. Ìwà kọ́ bá ti hù, òun ni ráyé, òun ni a mú gbà ọ́. Nínú ọ̀rọ̀ rẹ, nínú ìṣe rẹ, nínú ìrísí rẹ, kété wọn ni ráyé á mú ṣe ìdájọ́ rẹ. Ìdájọ́ ẹ̀ṣẹ̀, ìdájọ́ kan gbé ní sẹ́hàn, ìdájọ́ wí à, ọ̀ní o, báàlì tí rí, òwà, òun là kọ́ ṣe, làwòkọ́ṣe láàárín àwùjọ. Ìrínisí nìgan kàí wí ní, ó kọjá aṣọ híhọ̀ ṣá o, ó kọjá kọ́nìyàn ró dédé kẹ̀kàn dúdú. Ó ní í ṣe pẹ̀lú ìwà rere. Ìrínisí, òun nìsọnilọ́jọ̀. Wọ́n kọ̀ wẹ́ lamú mọ́ra, aṣọ bàtà rẹ ṣáná tẹ̀ mọ́lẹ̀ nínú ọkọ̀ èrò, kọ́ gbóná jẹ. Kọ́ bá gbóná jẹ báà ní kọ́ ìdá kété bẹ́ẹ̀ ní irú, kí dírẹ́bà ètè páàkì torí tẹ̀rẹ, kí kété ránú ọkọ̀ ìdọ̀bálẹ̀ kan kúnlẹ̀ kan bẹ̀ ọ́. Torí kẹ́ ẹ, torí pé wọ́n tẹ bàtà rẹ mọ́lẹ̀. Wẹ́ẹ̀ mọ̀ wí kété ayé kété lí ìhò ọ́. Ọba yìí ti yí ọ̀nà ọkọ̀ bá lọ ìṣe àwí hallelujah o. Mọ lọ́rọ̀ kan mọ́ fẹ́ bá yín sọ. Ó ṣeé ṣe kó bá wọn sọ̀rọ̀ Ọlọ́run lọ́ itọ́. Ó ṣeé ṣe kó gbà á lámọ̀ràn tọ́ itọ́. Ṣùgbọ́n irú ìhùwàsí kò ti gbé ọ̀lọ́ bẹ̀rẹ̀ ni. Òun ni ráyé, òun náà ń gbé òdiwọ̀n, òun náà ń ṣòdiwọ̀n. Kà á gbọ́rọ̀ rẹ lé lórí. Ìwọṣọ rẹ náà ó dẹ̀ ṣe pàtàkì. Ó ṣe pàtàkì. Ọ̀rọ̀ sísọ rẹ ó ṣe pàtàkì. Ṣé mọ̀ wé lùgbàmúrìn, ìwọṣọ ráyé gan yọ̀ mú ṣe àkàwé ọni. Àkútẹ́rí wa nínú ìwé mímọ́ lùgbà kan kí kàn tí pé Mósè lùgbà kọ́ kó ṣèṣì pànìyàn ní Íjíbítì kọ́ rè sá lọ. Ó yà kó sá lọ, ìgbà kó délẹ̀ Mídíánì, ibẹ̀ lí dúró sí o. Ó rì fẹ́ mu omi létí kànga gẹ́gẹ́ bí àdúrà kan gbà wí ibẹ̀ ni. Bí ìrá kan bá bá wọn pàdé níbẹ̀, wọn à bá wọn lọ múlé. Ibẹ̀ lí ti dúró sí o. Ọjà kò rí ọmọ Mídíánì, ọjà kò wá, èèyàn ọmọ Jethro, ọjà kò wá, àbá, ìjàre ìrànlọ́ kí bá pọnmi dẹ̀ nínú bẹ́ẹ̀. Ó rè pọnmi kò ràn án lọ. Ó pọnmi kí kẹ́tẹ́kẹ́tẹ́ ran, ó dẹ̀ pọnmi sínú ládùúgbò ran. Ibi mẹ́mú lè yí. Ìgbà kí ọmọ ní ìjákun dénú lé. Ọmọ ìyá yín ló ní ìmọ̀dé hàn, kẹ̀ṣẹlẹ̀, ra Íjíbítì kan. Ra Íjíbítì, Íjíbítì náà pé. Torí kọ́ bá orí Mósè ló gbẹ rìn. Irú aṣọ kì í Fáráò dà ẹ borí ni. Wà á rí lébẹ̀. Ṣé kò ti róró rẹ̀? Wà á rí lọ́ra rẹ̀. Òun náà jákun pé ní ra Íjíbítì. Ṣùgbọ́n èyìn ò rè yìn nígbà kan rìn dọ̀dọ̀ àbáran, kan ìrójú rẹ̀. Wọ́n rìn mọ̀ wí, Mósè ò bá tánrán ní o, ẹ ṣe ra Íjíbítì. Èyí ní túmọ̀ sí wípé irú aṣọ kọ́ bá ti ọ̀, òun ráyé, òun náà mú pè ọ́ nu kọ́ bá jẹ́, nǹkan yẹn kọ́ a jẹ́, bóyá tàǹtìrín lọ ẹ̀ ọ̀, àbí obìnrin lọ ẹ̀dẹ̀ àbá torí afẹ́ ayé, wà á rí wọṣọ olí òrì o. Òun náà mú ṣe sí i sí ọ, kàn ṣe sí i sí ọ. Wí ké ṣe wí ṣe ké sí ọ, wọ́n mọ̀ wí. Kọ́ bá di ṣúgà mọ́ra, ó di dandan ké ṣiṣi kan fòwé alẹ́ ọ. Àgbẹ̀ kọ́ bá sògbàdo mọ́dí, ó di dandan ká adìyẹ rẹ̀ sí sáwé alẹ́ o. Bóyá àwọ̀ lọ ẹ̀dẹ̀ àwọn onígbàgbọ́ lọ àwẹ̀ ìbóra. Ìrínisí nìsọnilọ́jọ̀. Wà á kunjú, wà á kùtè, wà á kun ìkànnà, wà á kun kété. Oríṣiríṣi ọ̀dà lọ ti rà súlé bá. Ṣé ọ̀rọ̀ àmúra ìjọba Ọlọ́run náà lè yí ni? Ìrínisí, òun ni òsọnilọ́jọ̀. Olùmúrìn ìyá ẹ̀dẹ̀ mú àmú ọ̀dà, àmú kan séyìn ọ̀ràn, kẹ́rà kẹ́ pè ní tattoo. Ṣé kété wọn ní yẹ ọ́? Ṣé kété wọn ní ẹwà ìwà mímọ́? Kọ́lọ́run kó a gbé wọ̀, kó jẹ́ pé nínú ẹwà ìwà mímọ́ nìkan bá ti hùwà dáadáa, ìráyé à ń rí nínú ayé rẹ, à ń rí wí, à fẹ́ dàbí tẹ̀rẹ, à fẹ́ dàbí tẹ̀rẹ. Ìrínisí òun ní sọnilọ́jọ̀ o. Kọ́ Ọlọ́run bá kẹ́ ọ, Ọlọ́run gbé ọ sípò ọlá, ẹ yẹ kó a hùwà ẹrú, ẹ yẹ kó a rìnrìn òde bàjẹ́ láwùjọ, wà kàn gbá èrò rí.
Pé kó dédé a lọ láàárín ìlú. Yàtọ̀ sí àwọn olóṣèlú rà án, èso kan yóò ṣe nígbà kan bá ti wí ìbò. Ṣùgbọ́n kó dédé rọ́ba aláyélúwà kan bá lálẹ́ ibi káyà kó rí kẹjá kan àjàgbàdo kẹ yá jẹ láàárín ìgboro kẹrẹ aṣẹ́run rẹ̀ yànmù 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 yànmù. Rọ́ ọba gidi, ẹ múra rẹ̀ wọlẹ̀, ẹ ṣerú bẹ́ẹ̀ yìí ni. Olóṣèlú wọn yóò ṣe o, àwọn òrẹ̀lẹ̀ náà mìíràn. Rọ́nà ipa nǹkan ṣe é yé wọn. Ẹ̀ náà fẹ́ mú búrẹ́dì kan mú kó e lómi ọbẹ̀ jẹ. Wọn yóò jókòó sẹ́gbẹ̀ẹ́ títì kan báyẹn atayò. Wọn yóò jókòó kan báyẹn asùngbàdo. Èso kan yóò ṣe. Ṣùgbọ́n kó bá jẹ́ pé ọmọ ọba lọ́ọ̀yà, kó dẹ̀ jẹ́ pé ọmọ ọbabìnrin lọ́ọ̀yà, èyí nìwé ọlígbàgbọ́, òwò lè ran rákà ti yàn, ènìyàn ọ̀tọ̀, olú àlùfáà, Bíbélì pé ó yẹ ká yà mú ògo Ọlọ́run ká mú ahàn nínú ìrí síra, nínú ìsọ̀rọ̀ síra, nínú ìṣe síra àti nínú ipò ká múrara sí láwùjọ, ní gbàgede, níbikíbi ká bá bára ra. Mo gbàdúrà, aṣọ àlàkọ́ wọ̀ ọ́ ni, èṣù àtakò sí o. Múra gírí torí pé ọkọ ìyàwó padà bọ̀. Paṣọ rẹ mọ́, ìwà mímọ́, ìwà rere, ìwà tútù, ìrẹ̀lẹ̀, ìfẹ́ àti ṣoore, òun ni kó gbé wọ̀ ọ́, nítorí kẹ́ ẹ òrínisí, òun náà ni òsọnilọ́jọ̀. Òjó lorúkọ mi, ọmọ Àbálábí tán. Mo gbàdúrà kọ́ Ọlọ́run kẹ́ wọ kẹtẹrẹ aláṣọ ògo. Ire o.